Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Oyè jẹ́ ni.
Àti agbára ẹ̀mẹ́ lọ síwájú.
Àṣẹ o.
Ní agbára alálẹ̀ Òdùduwà, agbára ẹ̀mẹ́ lọ síwájú.
Àṣẹ. Àṣẹ.
Sẹ́rí bí mo bá fẹ́ sọ̀rọ̀ ìfìlàní, ó ti tó 30 ọdún yẹn ti ń fi ìyà jẹ nílùú.
30 ọdún.
Bẹ́ẹ̀.
30 years. 30 good years.
Bàbá, kí lorúkọ bí yìí tẹ̀sán kan?
Asálì.
Àṣà.
Ìlú Asá, 30 good years lọ́nà tí fìyà jẹ àwọn.
Sẹ́rí nípa àǹtí ń kó ewu bàbá kọjá.
Wọn ò lè gbin cassava, ẹ̀gẹ́.
Ìbọn fún ọ̀bẹ̀lẹ̀.
Wọn ò lè ṣe gàrí.
Sẹ́rí ìyá yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ lérí ìhun ọ̀gbìn ni là ń ti ń kọ́ ń rí ká ń sọ. Nígbà ó di ya 2006, ọmọkùnrin kan á ṣe ọdún àjọṣe ọdún, ó di ọjọ́ kẹjọ, ó ṣe dúpẹ́ ọdún abilé ẹ̀wọ̀n àlebẹ̀ wọn ní ìbọ̀dà bẹ́ẹ̀ ni wọ́n ló lóun lọ sí oko, ńgbà ó lọ sóko wo ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀. Ńgbà ilẹ̀ máa mọ́ òmí lọ mọ̀rin lọ oko kan bẹ́ẹ̀, mo ká pàdé ọmọ kan lọ́nà lórí ọlọ́run ká pè màmú kí ó dé lórí Fúlàní ti pa à ń pè ọmọkùnrin ẹ̀ lé ajá.
Fúlàní ti pa.
Àti rúùtù ìyàwó ẹ̀ níbo ní àwọn pa á pé bàbá sí ọlọ́run kọ́ darí ẹ̀ṣẹ̀ jìn Fúlàní o. Bẹ́ẹ̀ bá débẹ̀ ní ọjọ́ àánú ẹ̀ ṣe wọ́n gbé oúnjẹ sílẹ̀ báyìí jẹ́ ń kàpá aago 7. Àká ìgbàdo ìyá nǹkan wọ̀nyí àti Fúlàní tí a bù lẹ́gbẹ̀ẹ́ àká.
Wọ́n ti tọ́jú ara wọn pamọ́ síbẹ̀. Wọ́n ti tọ́jú ara wọn pamọ́ síbẹ̀.
Ẹ̀ ń bu oúnjẹ àti lẹ́nu ibi ni wọ́n yìnbọn sí fún ọmọkùnrin. Ibi ọjọ́ kò ní ìta.
Ọmọkùnrin tó wá láti ìta.
Eré ọ̀fìn wọ́n gé e ní ìyàwó rẹ̀.
Gé orí ìyàwó.
Àwọn méjèèjì àgbàrá ẹ̀jẹ̀ wọn ń ṣọlọ.
Pẹ̀lú yín nú ìyá mi.
Ńgbà yọ kéle léyìí.
Ah.
Bọ̀dá lọ ságọ́ ọlọ́pàá. Ọlọ́pàá débẹ̀ wọ́n rí wọ́n nígbà yìí wọ́n ti sá lọ, kálukú kó gbókú ẹ̀ kọ́ máa lọ.
Ọlọ́pàá.
Ẹ wo nǹkan.
Ọlọ́pàá Nàìjíríà nìyẹn o. Wọ́n ní kó olúkálukú gbòkú wọn kó máa lọ. Ọlọ́pàá Nàìjíríà.
2007.
2007.
Wọn ọ̀gbẹ́ni kan dá àgọ́ sí lóko ibi ọkọ̀ ṣọ́ọ̀ṣì ni à ń ṣe sọjí ni à ń pawọ́ ká ń ṣe sọjí. Fúlàní là mọ́wọ́ ká fún gáàdì ọ̀nà ìṣọ́ọ̀ṣì, ọkọ̀ ń yìnbọn sí nínú ilé ìṣọ́ọ̀ṣì. Olórí ìjọ àwọn pa, wọ́n pa ọmọ ẹ̀. Gbogbo àwọn obìnrin yìí wọ́n bẹ́ẹ̀ wọ́n ṣàwọn ládàá ìṣàkíṣà.
Tó wà nù ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀.
Nílẹ̀ Yorùbá.
Wọ́n tún rí à ń pè bàbá àlejò Élì là ń pè ọmọ ẹ̀ ń jẹ́ Mósè. Ńgbà ya yìí mọ̀ tó lọ àti lọ àṣọfọ́ ọlọ́pàá wọn lè ké lélẹ̀ kábíyèsí nìkan ìgbókótó ó gbé mọ́tò dé, wọ́n là gbé òkú. Ọlọ́pàá lè kálukú kó gbókú ẹ̀ kọ́ máa.
Ah!
Lẹ́ẹ̀kejì.
Ọlọ́pàá Nàìjíríà.
Lẹ́ẹ̀kejì.
Ńgbà ó di ó di alẹ́ kẹta, òní ọ̀kan kú, ìyá òní ọ̀kan kú lóko lọ́àpẹ̀ ìjọ ọ̀pẹ ọ̀kan àlọ́ ọ̀kan làbá ò ṣe ìsìn ní ọlọ́kà là ṣèṣìn kú.
Ọlọ́pàá ilẹ̀ Yorùbá.
Ṣé mọ̀ pé àwọn obìnrin ní tètè síwájú àlọ́ ilé ní là ń àlọ́ lókù bá sọ àti àwọn mẹ́ta odò kan wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ bí pa wọn padà ká ń lọ ká dédò ká bá Fúlàní náà, gbogbo àwọn mẹ́rin ni wọ́n ṣàpà, wọ́n pa yanyan.
Àwọn tó ń bọ̀ láti ibi òkú.
Bẹ́ẹ̀ ṣé bíbélì ọmúlà fi ṣe òkú lójú òfin léwájú yan bí kélé yóò tí a bù ú lè ràn nígbà yìí ilẹ̀ mọ́ ìpa ìmọ̀ la sọ fọlọ́pàá, ọlọ́pàá wọn ń bọ̀ lọ́ọ̀yà kan pẹ̀lú ìwọ̀n wa ló ẹ̀ bá ọ lọ lóko.
Olúwa o.
Wọ́n kọ́kọ́ rí òkú kan ìṣọ̀. Nígbà ń gbé lọ́ọ̀yà ń sọ pé òkú ìyòkú kéèsì ni àfọn ká máa gbé lọ ìmọ̀ṣúárì àti Fúlàní ibùká gbọ́. Nígbà wọn fi gbé òkú ọ̀sìn tà ní ibi ilé ọjọ́ kálá à ń tán padà lọ. Wọ́n gáàdì ọ̀nà kò sí àtọlọ́pàá o àti ará ìlú wọn kò tó bẹ́ẹ̀. Ọjọ́ 7 lòkú mẹ́ta ó kù fùgbéligbó. Ìyá àwọn olókùn àwọn kò tẹ̀ àbíkí.
Ìyẹn ọmọ Yorùbá.
Ńgbà ó dijọ́ kẹjọ mo ní ẹ̀yìn ọdẹ bí kò lè gbé lónìí ẹ̀wá òkú wọn láwa kan wọ́n sì lọ.
Bàbá, asá náà ni gbogbo kíní ti ṣẹlẹ̀ o.
Yàtá ibi ni.
Bí a bá rí òkú kan ibi wọn pa kìlómítà 10, wọn tún rí kan, wọ́n sì rí mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà yìí wọ́n rí mẹ́tẹ̀ẹ̀ta. Lọ́lọ́mọdé nǹkan kó sáìlà àtọ̀fọlọ́pàá pé àti rí òkú wọn kọ́ wá pípa ẹ ti gbé òkú.
Koiki Media bring the world closer to your doorstep.
Nígbà ọmọ débẹ̀, ọlọ́pàá sọ pé ọ̀rọ̀ ti agbára ìta
Baálẹ̀ Asa òun ni wọ́n sọ̀rọ̀ lọ́wọ́. Today, 2nd of April 2022, táwa ṣe ìbẹ́niwò àti awareness lórí petition wa fún àwọn èèyàn wa ní Asa ní Yewa North ní Ogun State ní abúlé bíbí yìí. Baálẹ̀ ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Koiki Media bring the world closer to your doorstep.
Kálukú náà gbé bẹ́ẹ̀ ká sí. Nígbà ẹ̀ lè kábíyèsí ìmòwé hàn, kábíyèsí olígbókó tó ìwé ìṣèlú, kábíyèsí ìṣèlú, wọ́n lé àwọn ẹ̀pẹ̀ ọlẹ́jọ́ lórúkọ gbogbo ará àdúgbò. Wọ́n sì pe ẹjọ́ gbogbo ní nínú ìkọ́ọ̀tù. Sẹ́ríkì wọn kàn ń à ń pè é lé Ádámù ńgbà yẹn fẹ́ mẹ́ẹ̀sọ fún ni ó lílí ní mọ́ṣúárì làlọ́kàlà àyàfọ́ tó kú ọ̀ká ń sọ pé àlà pa.
Ẹ ṣé bàbá wa.
Ẹ̀wọ̀n sọ, ẹ̀wọ̀n sọ.
Bàbá Baálẹ̀.
Tó ọ̀sà lọ bẹ́ẹ̀ nítorí mọ̀ bá mú ẹ ìyá ọ̀sọ̀ nísìnyí ó ti sọ ó ní bàbá mú sọ títí dọ̀là kò lè tán màá gé kúrú sẹ́rí ní ìyá 2021 February 14 ìjọ ìsọ̀ndè ní gbogbo ní à ń ṣe fàájì làjókòó. Àsọ àwọn ọ̀rọ̀ kan kò ráyè jẹun títí di aago 6 làwọn ò ní àwọn ọgbóúnjẹ mọ̀jẹ́ kọ́dùn oúnjẹ kọ́dùn lẹ́nu mọ́ ẹ̀ palẹ̀ mọ́ sẹ́rí ńgbà ń fò ń tó aago 7:30 ọmọdé nǹkan wá lé wá ṣèṣìn mo lè ń wẹ̀ mo mi rẹ́gbẹ̀ẹ́ ó lè ń wẹ̀ wẹ̀ ń pàápàá o. Kí ó dé ó lè ń orí lòó sọ bẹ́ẹ̀ mo ní nǹkan wẹ̀ mọ́ nǹkan mọ́ wọn gbọ́ ká sọ̀rọ̀ ẹ̀mí mo bá mú aṣọ yìí mọ̀ bọ́ nẹ̀ mọ̀ wọ̀ jẹ́rìí níbẹ̀ wà gbọ́ gbà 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 ìbọn láyé láyé n kò rírú ẹ̀rí ìbọn yìí ọdún sílùú ìrọ̀lẹ́ kẹ́mẹ́ ẹ̀tọ́ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló jẹ́ mí kan ìṣòro lọ lé ọjọ́ n kò rírú ẹ̀rí. Bàbá sọ pé 600 ìbọn lọ́dún sílùú yà ń parọ́ ni. Ńgbà yìí bẹ̀ wọ́n bẹ́ẹ̀ ṣe dún ọ̀nà ibi nìyẹn aláwọn obìnrin kan máa lọ kọ́ máa lọ gbogbo paná ni wọ́n yìnbọn sáyìn ẹ wo igi igi ọmọdé kan jókòó síbẹ̀. Ìbọn yìí hàn kó bo ọmọdé wọn ọbẹ̀ kì í ṣe kékeré ṣùgbọ́n Ọlọ́run ní kò sí nǹkan kan fún un. Ọmọ ìmọ̀ràn ibi iṣẹ́ ń dín sí yàn ibi ìbò jókòó ìbílẹ̀ ọjọ́ ọmọ òun sọmọ nǹkan dì mú kò lè rọ lágbára Ọlọ́run ata ìbọn kò ní kan ní ọkàn. Tó bẹ́ẹ̀ ni ìgbà wọ́n yìnbọn títí tó aago 8:30 ní wọ́n bẹ̀rẹ̀ sí tànà sí ẹ̀tí ilé yìí wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ lọ́sùn bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún ilé lọ ní gbogbo ìsàlẹ̀ gbogbo àká ìgbàdo yìí Fún ẹ̀mí kan lọ ní ọjọ́ yìí tó ìjọba bẹ̀rẹ̀ sí gbẹ̀yàn dé wá láti àbá wádìí.
Wọ́n sùn.
Ọjọ́ yìí ìjọba rí i pé ó burú, ìyẹn wọn gbé oúnjẹ wá fún àwọn ìyẹn wọn sun gbogbo ìhun ìní ẹ̀. Ibi ọ̀gá ìwọn kan ìwọ̀n àlè ń da àjòkó náà ń bí i pé irú ẹ̀ṣẹ̀ yìí kí àfòṣẹ ìyẹn wọn fún àṣerú ẹ̀ torí ìgbà yẹn wọn ti ní ká máa mú gbogbo ìhun ìní ní kúrò lóko kò sí òní ó ku ẹyọ ìgbàdo ẹ̀kan lóko ìyá sì tán rú délé yẹn wọn tán tọ́ wa ní ká tán láṣọ ọmọ rẹ̀
Ká ń sún mọ́lẹ̀.
Àtún ní irú ẹ̀ ní sọ ibi ó jókòó náà. Tó bẹ́ẹ̀ títí di oṣù kẹrin ìyá mu yìí lójí bá ṣùgbọ́n wọ ẹ̀gbọ́n à ọlí Fúlàní dé o bí ọba ti gbọ́ bẹ́ẹ̀ ò ní ilé lóru ó burú títí ní ìyí hàn ṣe gbẹ lóṣù kẹrin ìgbà ọmọdé yóò ní àwọn ọ̀ṣọ́ ẹ̀ lọ ní méjì lẹ́jọ́ rán láago 2 tó ẹni méjì lẹ́jọ́ rán iye nánà yìí yìí ọ̀hún gbà fún díẹ̀ eléyìí ẹ̀mẹ́ ẹ̀ bá ní kí Sunday kẹ́sì máa bá ní fàdúrà ràn án lọ́wọ́ ó kú àtàgbà ẹ̀kọ́ máa tún tẹ̀síwájú tó.
Àṣẹ bàbá mi.
Ìgbòho ṣà.
Iṣẹ́ ń tẹ̀síwájú.
Ìgbòho ṣà.
Iṣẹ́ ń tẹ̀síwájú.
Ìgbòho ṣà.
Iṣẹ́ ń tẹ̀síwájú.
Ó tóbi Nínú ayé ilé, àlàáfíà ló tóbi jù. Àlàáfíà ló tóbi jù. Bẹ́ẹ̀ni àwọn àlàáfíà, gbogbo nǹkan yòókù ó di fàájì. Kí sùn lóru kọ́dà aago 2 kàkà jí ẹ̀ ọ̀la nílànà ìdí kí jáde kí sáyé túlẹ̀ kó sínú gbẹ̀.
Mo rẹ lomi àmọ́ ń tọ́.
Ṣé nǹkan yẹn ni? Wo bàbá kan, ilé ẹ̀wọ̀n àlìsàlẹ̀ ọjà bẹ̀. Ìgbà yìí ń sáyé lọ, àyàwó ẹ̀ ń sáyé lọ, wọ́n gbàgbé ọmọ kan sí nílẹ̀ ní lóru lóru. Ṣé irú ẹ̀ dà fúdi eléyìí o? Ọ̀pẹ làwa ń ṣe níbí torí ìyà yìí Fúlàní kò jẹ nínú ẹ̀, kì í ṣe ọmọdé ìyà, kì í ṣe ọmọ kékeré ìyà ni. Bó lè wù bọ́ba ní ihun kò kàn lójú ẹ̀ ní ẹ mẹ́ẹ̀ jẹ́. Ikọ̀ gbọ́dọ̀ sọ pé ọmọ kan ó ti kó gbàdo ẹ̀ sí nábà nígbà yẹn ọdẹ ó là pé mọ́tò kan bá òkú nígbàdo ètò lọ́nà Fúlàní débẹ̀ kálí kéńṣe bẹ́ẹ̀, ó lóun kó gbàdo ètò lọ́nà, ṣé kó mọ̀ pé oúnjẹ màálù? Gbogbo ìyá ń sọ yìí, ibẹ̀ ni ọmọ yìnbọn pa dírẹ́fà sí. Wọ́n pa lẹ́sẹ̀ kan sí ọ̀nà àti pa. Ṣérú ẹ̀dà fúdi eléyìí, fúdi eléyìí, fúdi eléyìí, Ọlọ́run ẹ̀ tó fún Sunday tí agbára ju agbára eléyìí lọ.
Àṣẹ.
Yóò sì ti ogun, ó sì ti ṣe ogun ẹ kò ní gbórí sókè mọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbogbo ẹ̀yin alátìlẹ́yìn ẹ̀ yóò ń de dúró, Ọlọ́run ẹ̀ tì gbogbo yín náà.
Àṣẹ bàbá.
Lé ọkùnrin, lé obìnrin, Ọlọ́run ẹ̀ tì í ní.
Àṣẹ.
Ogun ẹ̀ ṣe pátápátá.
Àṣẹ, àṣẹ.
Torí ń sọ fún àwọn yìí ń ṣe òṣèlú, mo lé àkàn níwọ̀n lérí àléfà lọ́wọ́lọ́wọ́ lọ́lọ́run tọwọ́ ẹ̀ ṣiṣẹ́ wọn kó má fi gbogbo ara gbàgbé wọn, torí ẹ̀ ti ń sọ̀rọ̀ ọkàn pé àwọn kì í ṣe olóṣèlú yìí ń kówó lọ fún ní ọkàn. Bẹ́ẹ̀ lómi yìí bá ti rí owó báyìí, ojú ẹ̀ mẹ́ẹ̀ ṣe yànyàn.
Bẹ́ẹ̀ni.
Àfọkọ́gbà ó lè wò ká ní tó ìyí àwọn mú wá lọ́fẹ̀ẹ́ hàn ní ṣe kó gbé lójú ẹ̀. Ọlọ́run kọ́ má tó jọ ó ní ọ̀kan kọ́ gba owó Fúlàní kọ́ fún tán kó Fúlàní bá Yorùbá o.
Àṣẹ, àṣẹ bàbá mi. Àṣẹ bàbá mi.
Kọ́ má tó kó Fúlàní abàní torí ìyá Fúlàní kò jẹ ní ibi tó bí a bá rí ni aláìníṣẹ́ làwọn àtòrí kò síṣẹ́ yóò lè ṣe wọn ẹ̀ bàá jẹ́ mọ́ ẹ lọ.
Ó pọ̀ jù. Ó ti tó gẹ́.
Ọmọ kan wà bẹ́ẹ̀ ná yíbò lè ọ̀sùn ọ ní ṣọ́ọ̀bù ọtí. Ńgbà wọn débẹ̀, wọ́n sun ṣọ́ọ̀bù ọtí ẹ̀, wọ́n sun ilé ẹ̀, wọ́n sun àká ìgbàdo ẹ̀, wọ́n sun máṣíìnì ẹ̀, wọ́n sun mọ́tò ẹ̀. Tí ó kù yìí bẹ́ẹ̀.
Ìyẹn ọmọ Ìgbò yẹn.
Bẹ́ẹ̀ni, àwọn Yorùbá ni.
Àkà ń bẹ, à ń bẹ ọmọ, à ń bẹ ọmọ ìgbẹ́ ti kú mọ́ni lọ́wọ́. À ń bẹ pé ìjọba ẹ ṣe nǹkan fún là ń fún bẹ ẹ̀wù fún ọkà, ṣọ́ọ̀bù, mọ́tò, máṣíìnì, àká ìgbàdo, ilé, gbogbo ẹ̀ ní ọ̀pàlẹ̀ ẹ̀. Bí ẹ bá wọ bí ilé irú àsìkò yìí lè ṣe.
Lọ́dún tó kọjá.
Koiki Media bring you work closer to your doorstep. Today is 2nd of April 2022.
Léde yìí.
Ọ̀rọ̀ là ń gbọ́ lẹ́tọ̀ ẹ̀rọ baálẹ̀ Àṣà ní Yewa North ní Ogun State pa gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ nínú àdúgbò wọn.
Àmì tí ń lọ kálá wálẹ̀ ilé Yìí kan lọ sún ni ọ lọ sá lọ sọ́jà àdá, sá lọ sọ́jà àdá, gbogbo ni wọ́n kàn fọ́tò kalẹ̀ fúdi eléyìí. Ẹ̀ṣẹ́ o, ẹ̀ṣẹ́ o, Ọlọ́run ẹ̀ tì í ní.
Ẹ̀yin bàbá wa, ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ yín, ayé la bá yín, ẹ mà yí nìke, ẹ mà yí nìpadà, iná fún iná, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Eléyìí tí Fúlàní fìyà jẹ wá tó gbogbo àwọn tí Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ o, ṣùgbọ́n tí ẹ̀mí kẹ́mi ká tó ń lọ nílùú yìí, ẹ̀rọ ẹ̀mí tó bá lọ, ẹ̀rọ ilẹ̀, ẹ̀rọ ẹ̀mí, ṣé bí ohun ṣé bí à ń bá ògùn pín ni, ẹ bá ògùn pín hùn. Ẹ̀yin bàbá wa, a lè délé kú káwọ́rì tì bá àrí gbígbé àrí tútù. Lóòtítọ́, ìran àlàáfíà ni ìran Yorùbá, ṣùgbọ́n nígbà tá a jókòó ìjókòó àlàáfíà wa tí wọ́n wá bá wa tó ń ní ayé wa lára, Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ fi àṣírí ewé àti egbò fún ìran Yorùbá, bóyá ó ti rírú ọjọ́ òní, ẹ tọwọ́ bọgbó, ẹ mú ewé, ẹ mú egbò, Lótìtọ́ àti lódodo, ó fẹ́ràn wa, ó mú ànábì wá fún wa, ó mú Kristi wá fún wa, ṣùgbọ́n ó ti fún wa ní n tá a lè fi gbèjà ara wa kí Kristi àtànábì pàápàá tó dé. Bẹ́ẹ̀ lẹ̀ nígbà tí Kristi àtànábì dé, wọn kàn dẹ́mu pé ká má jẹwé, ká má jẹgbò, àṣà ń jẹwé dùn, à ń jẹ̀fọ́. So yín bàbá wa, ìyá àwọn ayé fàmílétè ń tutọ́, àwọn ẹ̀gbin oníyọ̀rọ̀ tí wọ́n fi ń lọ Yorùbá, ó ti pọ̀ jù. Ẹ tó àwọn onímọ̀ lọ, àtobìnrin bí obìnrin lásán lásán, bí obìnrin, gbogbo obìnrin nínú ìbá dìde, tó bá yọ ọyàn síta, tó bá sọ kìkìdá ọ̀rọ̀ kan ní oríta ìlú yìí, tó bá sọ kìkìdá ọ̀rọ̀ kan ní oríta ìlú yìí, gbogbo agbègbè bọ́jọ́ tó bá wọ̀ ìlú ilẹ̀ máa mú wọn ni. Ẹ̀rọ ilẹ̀ yìí, ilẹ̀ yìí bẹ̀rẹ̀ àforí yín sọ, ẹnikẹ́ni ò gbọdọ̀ sí nídìí bẹ́ẹ̀. Ẹ̀rọ ilẹ̀ yìí, bí ẹni bá tún ṣẹlẹ̀, ẹ̀rọ ilẹ̀, ẹ̀rọ ẹni tí kò bá ṣẹlẹ̀ sí, kó máa dá ọgbọ́n wọn láàmú. Ó tó gẹ́ ilé ìta sẹ́rí ìjọba, kò sí ìrètí kankan lọ́dọ̀ wọn.
Níjọba Nàìjíríà o, kò síjọba o.
Láìpẹ́ láì jìnnà báyìí, pẹ̀lú gbogbo tẹ́ ló ṣẹlẹ̀ ń bí wọn lójú tí wọ́n á tún wá, wọ́n á tún di gàrí agolo.
A tún wá ṣe campaign.
Aṣọ pààrọ̀ kan.
Wọ́n á bá yín tó bá ti dé, bàbá mi, ẹ wò kí n sọ àṣírí fún yín. Ṣé rí gbogbo gàrí àti nǹkan tó ń dì yẹn, oríṣiríṣi wọ̀ntú, oríṣiríṣi nǹkan burúkú Sínú ẹ̀.
Wọ́n ti fi sínú ẹ̀.
Tó bá ti gbé dé, ẹ sọ fún wọn pé ẹ̀jọ̀ ń jẹ ìpọ́njú.
Ẹ ju oúnjẹ wọn bà wọ́n láyà.
Ẹ sọ fún wọn pé ẹ̀jọ̀ ń jẹ ìbànújẹ́.
Àwọn Fúlàní àbáwọn olóṣèlú tó bá dé.
Níbo ló wà nígbà tí Fúlàní pa yín? Ẹ lé wọn, fi wọ́n ṣẹ̀sín wípé ilẹ̀ olómìnira tilẹ̀ Yorùbá la fẹ́. Wọn ò ní fagídí mú yàn sí.
Ọ̀dọ́ náà lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Gbogbo ọgbọ́n ọ̀rẹ́ báyìí, àsìkò polongo ti dé.
Ẹ̀yin ọ̀dọ́ lẹ lè ṣe.
Gbogbo ọgbọ́n tó tún máa fi tó tún máa fi handcuff sí ọlọ́dún tó máa tún sìn wá wọnú ìsọ wọnú ìnira ọdún 4 míì. Àwọn wọnú ìnira máa àtúrí ìnira mọ́ nílẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè. So ẹ̀yin ní ọkọ ìlú, ẹ̀yin ní kẹ́ ẹ bá gbogbo aráàlú sọ̀rọ̀, lóbìnrin àti lọ́kùnrin, kẹ́nikẹ́ni má gbà ìmẹ́bọn jẹ́ káwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ìjọba tá a gbójúlé jẹ́ wa nítàn mọ́, wọ́n fẹ́ẹ́ lé wa kúrò nílẹ̀ wa. Tó bá tún ti gbé ráìsì òfò dé, tó ti gbé gàrí òfò àti ẹ̀wà, pé ká ìtẹ̀lé wọn pẹ̀lú ẹ̀, torí pé n tó ń ṣe é sí àwọn ìrántú, àwọn iṣẹ́ burúkú tó ń ṣe é sí àwọn oúnjẹ òfò tó ń pín kiri yẹn, ẹni tó bá wà mẹ́lòó lè ròyìn. Gbogbo oúnjẹ tó ṣe é jẹ tó máa ń pín, oríṣiríṣi ló máa lọ ẹran èèyàn. Eléyìí tí mo ti rí, mi ò rí, mo rí táì mẹ́ta tó máa lọ ẹran èèyàn pẹ̀lú ẹ̀jẹ̀ tó máa mix ẹ̀ mọ́ ọbẹ̀ tó máa wá pín fún aráàlú.
Aláwọn ń ṣe
Wọ́n fún wa ní palliative pé kán pín fún wọn lásìkò kòró. Àwọn palliative ti expire, èmi ti bu, wọ́n tún lọ jọ ilé ìbúbu kúrò, wọ́n change date ọjọ́ tó fi máa expire.
Expiring date ẹ̀.
Wọ́n tún pín fáwọn fẹ́ pín, àwọn fẹ́ tún pín Fáwọn èèyàn.
Wọ́n tún pín fáwọn èèyàn.
Ṣáà ní pé wọn ò fẹ́ràn wa rárá, ẹni àmọ́rí ìbá kú ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè tó fẹ́ràn wa ló tún gbogbo wọn láṣìírí. Àṣírí wọn ò dẹ̀ ní bò láíláí. Ìran Yorùbá yìí, ilẹ̀ yìí, a máa gbà á ti gbà á.